Fẹ́ kí gbogbo wọn gbà dájúdájú wípé Olúwa ọba ló fi ọba Ghandi ta wá lọ́rẹ. Èèyàn kọ́ ló bùn wá nírú ọba bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé nílùú òkèèrè, kábíyèsí, gbogbo àwọn ọ̀gọ̀sọ́ àtọ̀gọ́sọ́kùnrin àtọ̀gọ́sọ́bìnrin tẹ́ ń wò yìí, gbogbo wọn ló fẹ́ lé wá. Ṣùgbọ́n sàmọ́nì tí ń lọ́ tí ń rin nílé nílé gbogbo wọn. Ebi ọ̀gàjà fọ́ mẹ́kẹ́ tí ń bẹ ńlé, ebi tó pọmọtá tó tún pẹ̀yẹ́ ẹ̀, ebi tó kópa tiẹ̀ lọ́wọ́ tó dolóòlù ọ̀gànjọ́ tó dẹrù tó gbọ̀nà ọ̀fun lọ, ebi tó ṣe bí eré bí eré tó dé sùn sàlẹ̀ ẹ̀kùn. Ẹni ebi bá parí kọ́ta mọ́ wí mi, afẹ̀kúdà jìnnìjìnnì bó lẹ̀ ń kún èèyàn. Ebi ń pa mí ò ṣeé fìfẹ́ wí. Ẹni ọba fẹ́ wọná ní serú rẹ. Ẹ gbọ́, ebi táwọn àgbààgbà kìkìkì tí wọn ò lè kì tán. Àwọn àgbààgbà ní kí ní tiẹ̀ ń bẹ́ ń bẹ́ tí ò sí, kí ló fa ebi wánú ayé gan? Kábíyèsí wa bójú wẹ̀yìn, abiyamọ òde ọ̀run, wọ́n rántí àwọn gan, wọ́n ti gbé ìlú Amẹ́ríkà títí kí wọ́n tó wá padà wálé wá di olórí gbogbo wa. Àmọ́ wọn ò dáhùn tán kí wọ́n wá gbọ́rẹ̀ gẹ̀jígẹ̀ síbẹ̀, wọ́n tún gbéra ńlẹ̀. Ńgbà tí mo rí kábíyèsí tí wọ́n jáde nínú ọkọ̀ orí irin lónìí, orí mi wú, inú mi dùn, ara mi sì yá. Philip ọmọ mi dáadáa, inú mi dùn sí ọ. Bí a ṣe rí kábíyèsí àti ẹsẹ̀ ń rìn lọ́tà rí kábíyèsí lọ́ọ̀kan, ó kéré mọ́lẹ̀. Mo ní má ṣubú o, ìyàwó rẹ̀ ń bẹ lẹ́yìn, má ṣubú o. Ẹ gbọ́, agbára wa ká. Abiamọ tó jẹ́ abiamọ tó jẹ́ bàbá fún gbogbo wa ló dìde tí wọ́n wá bá gbogbo wa. Àárọ̀ yìí ni wọ́n jáde kúrò nínú ọkọ̀ òfurufú láti Nàìjíríà. Kìí ṣe pé bóyá wọ́n ṣèèṣì yà síbí, wọn ò ṣèèṣì wá, wọ́n kanlẹ̀ kanlẹ̀ dìde láti wá bá wa ní. Kílẹ̀ ayé Ògbómọ̀ṣọ́ ó lè bá a dára, Ògbómọ̀ṣọ́ ó lè bá a wà nípò tó yẹ kó wà, ká má bàa dẹni ẹ̀yìn, ká má bàa dẹni èérí. Lọ́lá Olódùmarè, iwájú iwájú la mọ̀ lọ, àní rẹ̀yìn láéláé. Bẹ́ẹ̀ tí ń wo kábíyèsí, ilé Ọlọ́run ńlá tó gbẹ̀rẹ̀ gẹ̀jigẹ̀ ni wọ́n ti ń ṣe ìránṣẹ́ Ọlọ́run kó tó di wípé Olúwa ọba tún pè wọ́n síbi tó tún ga, tó tún ga sókè, níbi tí wọ́n ti tún jèrè ọkàn ju tàtijọ́ lọ. Àmọ́ kábíyèsí bojú wẹ̀yìn, wọ́n rántí pé àwọn náà ti wà ń lu èbó rí. Àwọn ọmọ mi tí mo wá kójọ sílùú èbó yìí, wọn ò gbọdọ̀ fi wọ́n lẹ̀ kí mọ́ bẹ̀ wọ́n wò, ni wọ́n fi wá pé kí wọ́n wá rí wa. Ẹ gbọ́, gbogbo ẹlẹ́gbẹ́ mo ní apá wa ká lórúkọ aláwùrábí, ẹni tó dá gbogbo apáta porongodo, á tẹ̀lé kábíyèsí tọkàntọkàn, á sì bá fìfẹ́, á fi bá wọn fi ṣe iṣẹ́ náà, wọ́n sì gbẹ́rù ọ̀hún dórí. Àjèjì ọwọ́ kan ò gbé gbá dórí. Bí gbogbo wa bá lè bá wọn fọwọ́sowọ́pọ̀ láì dènà pẹ́nu, láìpẹ́ láì jìnnà, Ògbómọ̀ṣọ́ lè dàbí, ó lè dàbí ìlú Liverpool. Ó wá kù sọ́wọ́ àwa. Bàbá ti wá, bàbá ti dé, wọ́n á bá wa. Bàbá ti wá fọkàn hàn wá wípé ẹ̀yin ọmọ mi, ẹ dìde ńlẹ̀, ẹ máa bọ̀. Kò sí ẹ̀rù kankan tí ń bà yín mọ́. Tí ọba Ghandi Ọláoyè tí wọn ò bá bẹ̀rù, tí wọ́n fi dìde wá láti ìlú Amẹ́ríkà, tí wọ́n kú òǹbi tí gbogbo wa ti ń tà tí ń jẹ̀dọ̀ ẹran, tí wọ́n wá ní ọya ẹnì sóńbẹ̀. Ẹ gbọ́, ẹ jẹ́ ká múra, ọwọ́ ọwọ́ tẹ, ọwọ́ ọwọ́ tètí, Ògbómọ̀ṣọ́ ó sì dàgbà.
Kábíyèsí o, orúkọ tèmi ni Fẹ́mi Adéníjì, ọmọdé aláṣọkọ Àkúnkò, Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí o, orúkọ tèmi ni Olúwafúnmiláyọ̀ aya Àfọ̀n, ọmọlé Àjàgbàmọ̀gún ní ìsàlẹ̀ Àfọ̀n, ṣùgbọ́n ilé Ọ̀gọ́gọ́ láti bí mi, Ọ̀gọ́gọ́ Òkèlérin.
Kábíyèsí o, orúkọ tèmi ni Olóyè Adéoyè Àfọ̀n, akọ̀wé ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ Unity Forum UK.
Ilé Àjàgbàmọ̀gún ní ìsàlẹ̀ Àfọ̀n, ibẹ̀ láti bí mi lọ́mọ.
Kábíyèsí o, orúkọ tèmi ni Ọládùnní Àgbéjìmí. Kábíyèsí o, orúkọ tèmi ni Ọládùnní Àgbéjìmí, ọmọ alẹ́ ilé ìsàdẹ ní Òkè Ọba Láròmalé.
Kábíyèsí o, orúkọ tèmi ni Abíóyè Akínọlá, ilé Balógun ní Ayégún.
Kábíyèsí o, orúkọ tèmi ni Prince Káyọ̀dé Oyètúndé Báyọ̀wọ̀n, ilé Ìṣubúlóyè ní Ọjàgbó.
Kábíyèsí o, orúkọ tèmi ni Babátúndé Adédìran ní ilé Ọ̀tún Olóró.
Kábíyèsí o, orúkọ tèmi ni Ọmọọba Káyọ̀dé Jókòtè, ilé ọlá lè sàdẹ, Àròmọlé Ògbómọ̀ṣọ́. Adẹ̀tún wá láti ilé sàdẹ ní Ògo-Olúwa Local Government.
Orúkọ mi ni Timothy Oyetunde, ilé aṣọ ní ìsàlẹ̀ ọ̀rá.
Kábíyèsí o, Ọlásẹ́ni Ọláníyì lórúkọ tèmi, ilé Olúgbọ́n ní Takí ní Ògbómọ̀ṣọ́, ibẹ̀ lèmi ti wá.
Kábíyèsí o, Kúnlé Abímbọ́lá lórúkọ mi. Obìnrin tẹ̀ ń wò yìí ní alọ́jagun ẹ̀ wá láti ibo ni ibo láti jagun wá náà. Láti màṣá yìí asọ́dọ̀gbòmọ̀ṣọ́. Eléyìí tó ẹra Abímbọ́lá, eléyìí tirẹ̀ ní Abímbọ́lá, ọmọ ilé agbálẹ̀ nísàlẹ̀ ọ̀rá.
Kábíyèsí o, Akíntúndé Abímbọ́lá lórúkọ tèmi náà, ilé agbálẹ̀.
No, I don't need to.
Kábíyèsí o, orúkọ ti tèmi ni Ọ̀jọ̀gbọ́n Adétòrò Adégòkè, ọmọlé Fọyánmu ní Tàrà, Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí o, orúkọ tèmi ni Táyọ̀ Oyèwọlé, ọmọ ilé Kìndín Agbolórí ní mo ṣàmọ̀pá nìkan sí Jẹ́rù. Then ọ̀kan wà ní ibi tán bá tán fèsì ọjà kan báyìí, ó gùn lọ, ibẹ̀ ní ilé wa. Ilé orúkọ ilé ìyá mi ní Ògbómọ̀ṣọ́ ní ilé Olúgbọ́n nílé ìyá mi. Ilé ìyá bàbá mi ní ilé Àtọ̀bà tẹ́lẹ̀. So ọba mẹ́ta là ń jẹ nílé tiwa.
Kábíyèsí o, orúkọ mi nìyáàfin Olúfúnkẹ́ àyà Akínṣẹ́tẹ̀, agboolé Ìdígbà ní bòtúndé, ilé Ìdígbà ní Ìjẹ̀rù, ibẹ̀ ni mo ti wá.
Kábíyèsí o, orúkọ mi ni Ìyáàfin Olúfúnmiláyọ̀ aya Adékúnlé, ilé wa ní Ìdígbà níjẹ̀rú.
Kábíyèsí o, orúkọ tèmi ni Fúnmiláyọ̀ aya Àjàní, ilé Awórìndé Tàrà.
Kábíyèsí o. Okay. Kábíyèsí o, orúkọ mi ni Adéwálé Ìdògbé láti ilé Afàrán ní Ayégún ní Ògbómọ̀ṣọ́. Àṣẹwá láti Sùúrùlérè Local Government. Ẹ ṣeun.
Kábíyèsí o, orúkọ tèmi ni Olúbùnmi Elúyẹra, ọmọfẹ́ ni mí. Ṣùgbọ́n mo wá fi àsìkò yìí láti wá fi show gratitude to your majesty. Èmi ni mo wà nínú first set School of Nursing Ògbómọ̀ṣọ́. And that was school established in 1981.
So I'm about telling you the history of 43 years ago. Kábíyèsí tàná wà pé mo jẹ́ nọ́ọ̀sì lẹ́nìí ní UK. Community effort Ògbómọ̀ṣọ́ ló sọ mí di mo ṣe rí. Wọ́n á ṣọpẹ́ fún torí n tó ṣẹlẹ̀ ní pé má ní mo gbà yín lásìkò. Kábíyèsí àná sọ story bí wọ́n ṣe dá School of Nursing Ògbómọ̀ṣọ́ sílẹ̀. Mo dẹ̀ rò pé ní Palace Library ẹ sì máa rí i pé òótọ́ ni bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Èmi nìkan ni mo wà níbí nínú first set tí ó lóore ọ̀fẹ́ tó lè sọ ọ̀rọ̀ níwájú yín níbí báyìí sìn. Nígbà yẹn, School of Nursing méjì ní Bọ́lá Ìgè dá sílẹ̀ nínú budget, Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́. And kábíyèsí dẹ̀ fi yé wa nígbà tí wọ́n ṣí school yẹn wípé immediately làwọn command gbogbo all Ògbómọ̀ṣọ́ tó together pé ó yá, ìwọ ra bọ́ọ̀sì tó ní Ògbómọ̀ṣọ́ North and ní ilẹ̀ Haúsá, ìwọ ra kọ́ school. So gbogbo school yẹn was community effort ló jẹ́ ká dìbà ilé ni. Comparatively, School of Nursing kejì tó ń dá sílẹ̀ ní Ọ̀yọ́, mo jáde, mo tún bá school yẹn níbẹ̀, in fact kò function. So ó jẹ́ kí n rí wípé owó tí Ògbómọ̀ṣọ́ dájọ́ ń jọ yẹn náà, mo benefit nínú ẹ̀. Wọ́n gba ọrẹ gan ní church àti gbogbo ẹ̀. Number one nìyẹn. Number two tún ni pé product yẹn náà dẹ̀ tún ní inú àwa tá à ń jáde níbẹ̀ yẹn. Ọmọ yín náà tí wá jẹ́ tí ó jáde láti school yẹn, ó ní Professor Adégòkè. Ó jẹ́ ìwúrí fún mi pé a lè fi ṣe yangàn lénìí. And bí ọmọ tí èèyàn fi ń gbàdúrà fún ọmọ ni. Mo láti sọ ní ayé tí ó lajú la wà yìí. Ní Google, ó wà lórí Google, 61 female professors ló wà ní UK, black female, 61 péré. Kábíyèsí, oríire ló jẹ́ fún Ògbómọ̀ṣọ́ pé ọmọ yín wà nínú wọn. Then the last but not the least, èmi gan tiẹ̀ máa ń follow yín lórí social media tó pọ̀ tó pọ̀. Mo tiẹ̀ wá rí i pé a tún jọ wà a bit interrelated somehow. Ó ní pé mojúbà o, mi ò tọ́ ọdún kan náà mọ́ná bí èmi àti yín, 1961. Ó tún wá jẹ́ pé ìgbà tèmi wá sí ìlú yín, kábíyèsí, láti wá kọ́ ẹ̀kọ́ School of Nursing, ṣe lèmi àti interchange, ẹ̀yin lọ sífẹ̀ lẹ́yìn nífẹ̀ẹ́ lẹ́yìn wà nígbà tí, torí pé wẹ̀ ni mò ń kà lórí social media bẹ́ẹ̀ ṣe lọ sífẹ̀ o, èmi wá sí Ògbómọ̀ṣọ́. Mojúbà fún yín, kábíyèsí, kádẹ́pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí o, orúkọ mi ni Olùṣàdé aya Ọ̀wọ́adé, ilé onídẹ̀rẹ̀ òkè ní Ayégún area náà ti bí mi lÓgbómọ̀ṣọ́, but mo lọ́kọ ní, ṣùgbọ́n mo lọ́kọ ní ilé Akínbọ́lá ní Òkè Alápàtà, Ògbómọ̀ṣọ́. Kádé pẹ́ lórí sà.
Ọkọ wọn rèé, bàbá wa Adébọ̀lẹ̀ yìí ti wá.
Kábíyèsí o, orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Olùsọjí Ọ̀wádé, ọmọlé Akínbọ́lá ni mí nísàlẹ̀ Làkà lÓgbómọ̀ṣọ́.
Professor ní jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin tẹ́ bá mọ̀ túmọ̀ ẹ̀.
Kábíyèsí o, orúkọ mi ni Ọmọọba Àjídé Adéyẹmí. Àlejò ní mí bí ọmọ Ẹ̀rìn Ọ̀ṣun òun ni mí, Ẹ̀rìn Mojì, ọmọ Sàájà, ọmọ Béwé Ládọ́gba òun ni mí o.
Kábíyèsí o, orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Olúwaṣínà ọmọ Oyèwálé. Ilé tiwa ní agboolé Ìdí Ìgbà nílùú Ògbómọ̀ṣọ́ ní Ìjẹ̀rù. Ẹ ṣeun.
Alright, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò tó wà níbí tí wọ́n bá wa ṣe ayẹyẹ yìí. If you are not from Ògbómọ̀ṣọ́ and you are here, let's see your hand. Thank you so much for coming. Can we clap for them? We have somebody from Akwa Ibom, from Delta State.
Kábíyèsí o, orúkọ mi ni Dr. Abel Kẹ́hìndé Adégòkè, ọmọ Ìgbàjọ ni mí, ṣùgbọ́n ìlú Ògbómọ̀ṣọ́ ni mo ti ṣe gbogbo iṣẹ́ dókítà tí mo ṣe ní Nàìjíríà ní Baptist Medical Center. Mo wà ń bẹ̀ láti 1985 títí di 1995 tí mo fi wá síbí. Mo wá rò mú bọ̀, Láti Ògbómọ̀ṣọ́. Ìyàwó mi ọmọ Ògbómọ̀ṣọ́ ni, Mrs. Grace Adérónkẹ́ Adégòkè. Mo wá represent ẹ̀ bí nílé ni torí kò ní àǹfààní láti wá. Ọmọ ilé àbà ní Abógundé Bàkí ní Ìta Lásà nílé wọn lÓgbómọ̀ṣọ́. Wọ́n tún tan mọ́ ilé Abẹ́sẹ̀. So mo mọ Ògbómọ̀ṣọ́ bá dáadáa. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sáàrin wa.
Kábíyèsí, kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹ jẹ ipò bàbá yín, ẹ pẹ́ kánrin kánṣe. Kábíyèsí, ẹ ṣé, ẹ ṣé, thank you. Thank you. Ah, ìyàwó mi ló ṣe sẹ́yìn. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ wá ń bí, mo kí n pé ẹ kú oríire. N tó ń ṣẹlẹ̀ lónìí, mo ti wà ní ìlú yìí ó pé bí 50 ọdún tàbí jù bẹ́ẹ̀ lọ. Kò ṣẹlẹ̀ rí kí a rí ìkan nínú àwọn ọba ilẹ̀ Yorùbá kó wá sí ìlú Liverpool. Ẹni tí ẹ fi lọ́lẹ̀ lónìí, inú mi dùn tó pé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n mọ iṣẹ́ kirikiri tí mo máa ń ṣe láàrin ilẹ̀ Yorùbá. Inú mi dẹ̀ dùn. Mo ti sọ fún Pásítọ̀ Abímbọ́lá pé tí n bá ti lọ sí ilé lẹ́ẹ̀kan sí i, màá yà sọ́dọ̀ yín l'Ógbómọ̀ṣọ́. Mo máa ń lọ rí àwọn ọba ọba, inú mi máa ń dùn tí n bá ti ń rí yín. Ìgbà tí wọ́n kọ́ fi ń joyè, tí wọ́n ní Gandhi, àmọ́ ní Mr. Abímbọ́lá, bó o ní Gandhi ṣe jẹ́ nú ọ̀rọ̀ yìí o. Àwọn ni wọ́n explain fún mi bí ó ṣe jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbé yín débi lónìí. Ẹ ti ṣe tí àwọn ọba tó jẹ́ pé wọ́n tóbi bí yín ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe tí wọ́n ò tí ì ṣe rí. Inú mi dẹ̀ dùn tó pé mo jẹ́ ara àwọn èèyàn tó wà níbí lónìí. Akin, ẹ kú àbọ̀. Àwọn ọmọ Yorùbá tá a wà ní Liverpool àti ń ṣe nǹkan láti máa gbé Yorùbá ga. Ṣùgbọ́n wíwá yín lónìí ó tún kún ara rẹ̀. Ẹ pẹ̀ lórí oyè.
Thank you, sir.
Kábíyèsí o, orúkọ mi ní oníwàásù ọ̀mọ̀wé Adédọ̀yìn Abímbọ́lá, ọmọ bíbí Òkè Lọ́rọ̀, Òkè Mẹ́sì, Èkìtì, aya wọn ní ilé Agbáálẹ̀, Ìsàlẹ̀ Ọ̀rá ní ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ kú kàlẹ̀ o, kábíyèsí o.
Orúkọ tèmi ni Ọlájídé ọmọ Abímbọ́lá. Ẹ mọ́ fòjò pòjò, ẹ mọ́ fòjò pòjò mi. Èmi làkàn ní àròjagun lábí ẹlẹ́wọ̀ òjò. Ọkọ̀ Adédoyin àpèkẹ́ òjì gọ̀bì. Arìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ ò dùn wọ́n. Ọlá Olúwa ọba ní bẹ lára wọn.
Kábíyèsí o, orúkọ mi ni Philippi Bukola Oyewale, ọmọ ìdí ìgbà ní Ìjẹ̀rù. Orí ọ̀fẹ́ ńlá ni. Ìdí tí mo fi ń wojú àwọn àbúrò mi ni pé ẹ ti máa gbọ́ jẹ́rù jẹ́rù lẹ́nu àwọn ọmọ ìbí àwa bíi márùn-ún la wà ń bì tí a jẹ́ ọmọlé ìdí ìgbà nínú bàbá kan náà àti ìyá kan náà. Inú wa dùn láti rí yín láàrin wa, kábíyèsí. Ẹ bá ń pàtẹ́wọ́ fún kábíyèsí gbogbo yẹn.
Kábíyèsí o, orúkọ tèmi ni Olúkúnlé Àríbìkẹ́, ọmọlé Awọlé Kúfọ̀nà tìkà lọ́rùn nítara lÓgbómọ̀ṣọ́. Orúkọ ilé ìyá mi ní ilé Ọ̀tún Babalọ́lá ní ìta Ọlọ́lá. Kábíyèsí o.
Kábíyèsí o, orúkọ tèmi ni Àyànníkẹ́ Àríbìkẹ́, ọmọlé ọba nísàlẹ̀ Àfọ̀n, aya Kúnlé.
Àyànníkẹ́ Abíkẹ́lẹ́ pé.
Of Ògbómọ̀ṣọ́ land. Kábíyèsí, ẹ káàbọ̀ sáàrin wa. Ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. A kí yín káàbọ̀ sí àárín wa. Distinguished guests, I welcome you to this very important occasion. The organizers, I want to thank you very much for pulling this crowd, for bringing our king, and for bringing us all together. Fellow sons and daughters of our land, friends of Ogbomoso, I am deeply honored to stand before you today to welcome our king, to stand as a proud daughter of a beloved land, Ogbomoso, our beloved town. I am very grateful. It is an honor for me to be able to stand to represent you all, but then also to be a representative of the world of academia. It is indeed a privilege for us to be able to gather here this evening. We are bound by the heritage, the common heritage that we have. We are also bound by the love that has united us. I want to welcome and thank each and every one of you for your presence and for your commitment to our future, our collective future. I want to thank you. You are all welcome. Sorry, this is not really connecting. Can we move to the next slide, please? Today, I hope to share thoughts that inspire us. I want us to reflect on our journey. I want us to celebrate our accomplishments and to look toward a future where we are able to lift each other up, where we're able to help our community, where we're able to help our town, Ogbomoso, and indeed the whole of Nigeria. Next slide, please. Today, I won't be speaking as an academic, even though I'm a professor. Today also, I won't be speaking as a businesswoman, even though by the special grace of God, I'm an award-winning business leader. Today also, I won't be speaking as an international health and development expert, even though by the special grace of God, I've worked with multilateral and bilateral agencies, leading programs across 18 countries in Africa, in Asia, and in Europe. But today, I'll be speaking as the proud, next slide please, as the proud and illustrious daughter of a powerful kingdom, Ogbomoso land. I want to introduce Ogbomoso to us. But because I know a lot of us, we know about Ogbomoso, let me say I want to reintroduce Ogbomoso to us. But before I can introduce or reintroduce Ogbomoso to you, I want to ask for your permission, sir, as our king, to please allow me to speak to your people and to speak about our land. Please, sir. Thank you, sir. Tó bá jẹ́ bẹ́ẹ̀, orúkọ tèmi òní Adétòrò Èjìdé Ọmọlọ́lá, ọmọlé Fọyánmu, Fọyánmu kẹ́rù òbẹ́kọ, pàgbíjẹ kẹ́rù òbòṣà, èmi ni àtúnlẹ̀pẹ̀ mi ní èmi lọmọ ojú kan rorò ó pàkànjẹ. Òdí ni mí mọdẹ ìrẹsà, èmi lè jìdí òdì ọmọ àrẹ̀sà, ọmọ àrẹ̀sà tó lépo tó ní kẹ̀tẹ̀, ọmọ àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò, ọmọ àrẹ̀sà fèníṣẹ́po mi ò fèníṣẹ́po níbi rẹ̀ sànú, ọmọ wọlé òbúpo ní yámọdé lára. I am the proud daughter of Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ni mí, ọmọ ajílété ni mí, ìlú tó ti ń jẹ ká ká tó mú kọ yangan. Èmi lọmọ Ògbómọ̀ṣọ́, èmi lọmọ Ògbómọjúgun, èmi lọmọ Ògbó ṣẹ̀gí ṣẹ̀gí ṣẹ̀gí. Ọmọ ìlú Ògùn, ọmọ Ògúntẹ̀lúdó ni mí, èmi lọmọ Ṣọ̀ún Ògúnlọlá, èmi lọmọ Ṣọ̀ún Ghandi Afọlábí Láòyè Òrùmọ gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀. Arábàrú ni wá, àwa lọmọ òjòlù jápé, èrò bàrú ni wá, Àwa lọmọ òjòlùgbèrin. Ìgbà tí ìyá Bàrúkú, Ìbàrú lòun ò mẹ́kún sun, bàbá Bàrúkú, Ìbàrúkú ní òun ò màwẹ́ gbà. Àmọ́ kòkó gbẹ̀gì Bàrúkú ló fọ́ létí làwọn bàbá wa náà wá sunkún, náà sunkún, wọ́n sunkún àsùndákẹ́. Àwa lọmọ aṣọ tán lé, àfàwọ̀ ikú bora. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni wá, àwa lọmọ àfògbòjà. Ṣé kí n rán yín létí ni àbẹ́ ti gbàgbé? Ògbóṣù wa mà ní díyàn, ògbó èrè wa dọ̀lẹ̀lẹ̀, ògbólógbòó àgbàdo tiwa ní díyangan, tàfi ń jẹ ẹ̀kọ́, tàfi ń fẹ̀kọ̀ mu. Ìdí tó ṣe ń pè wá ní ọmọ Ògbómọ̀ṣọ́, ìlú tó ti ń jẹ yán jẹ̀ka ká tó mú nǹkan yangan. Ògbómọ̀ṣọ́ ni wá, àwa lọmọ àfògbòjà. Àwọn bàbá wa ogun òjàjàjà kó kó wọn lọ rí, torí pé àwọn bàbá wa akíkanjú ni wá. Àwa lọmọ Ògbómọ̀ṣọ́, àwa lọmọ Ògbómọ̀ṣọ́ ajílété. Ibi tí àwọn bàbá wa perin sí la mọ̀ ń pè lókè eléré. Ibi tó ń pa ẹ̀fọ̀n sí là ń pè ní sàlẹ̀ àfọ̀n. Ibi táwọn bàbá wa pa ọ̀rá sí là ń pè ní sàlẹ̀ ọ̀rá. Ìgbà táwọn bàbá wa jagun títí títí. Ìgbà táwọn bàbá wa jagun jagun títí títí, ibi tó fàpò ogun kọ́ sí, òun la mọ̀ pé lọ́jà jagun. Àwa lọmọ Ògbómọ̀ṣọ́, àwa lọmọ Ògbó àfògbójà. Ọmọ Akíntọ́lá ni wá. Akíntọ́lá ọkọ Fàdérera, bàbá Lámilámi. Akíntọ́lá Àjàlájì, ọmọ kọlùgùn ọmọ àlè. Ọmọ ajílété ni wá, ibikíbi táwa bá dé, àwa máa ń lé téńté ni, torí pé ọmọ akíkanjú ni wá. Àwa ni ọmọ. Àwa ni ọmọ Ṣọ̀ún Afọlábí Láòyè, àwa ni ọmọ Ṣọ̀ún Láwàní, àwa ni ọmọ Ṣọ̀ún Láwàní Lánìpẹ̀kun, àwa lọmọ Láòyè Àtọ̀dá, àwa lọmọ Òrùmọ̀gẹ̀gẹ̀, àwa lọmọ ogun Òjàlú, àwa ni ọmọ Adénú ọkọ̀ Àsinmi. Bóyá kẹ́ bá mi kọrin yìí kékeré. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété, Ògbó, ó dàbí ẹ ti gbàgbé. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílé, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, Ògbó. Thank you, thank you very much. Next slide, please. As we welcome our revered king and as we gather here to celebrate our heritage, I want us to think of the tremendous heritage that we carry within us. I intentionally did the praise poetry so that we can remember the braveness, we can remember the boldness of our fathers, of our forefathers. Ogbomoso is a town that is steeped in Yoruba culture. I want you to remember that Ogbomoso was in a walled and gated city. Our fathers protected our land during the day. They protected the gates of our land during the night. They not only protected the land, the land was a refuge, was providing refuge to people that were fleeing violence, to people that were fleeing wars. Our fathers did not only protected our homeland, they also went to protect other people, to fight for the voiceless. They went to fight for justice. So our fathers are known for being truthful, for being just, for defending, and for being very, very bold and brave. I want us to remember this legacy and the courage and the wisdom that we have. This wisdom we can see in our past leaders, but we can also see in the innovation of our entrepreneurs. We all know that Ogbomoso, we are entrepreneurs, we are business leaders. So I want us to remember all this heritage that we have, and we allow them to continue to drive us forward, because these are the qualities that are extremely important. Today, we want to inaugurate the Ogbomoso Parapọ̀ of Liverpool. I hope we know what Parapọ̀ means. It's about being united. It's about being unified. Manchester United, Ogbomoso United. That is what Ogbomoso Parapọ̀ is. But I just want to charge The committee that will be coming in, because I hope that one of the purposes will be to unite us, will be to continue to support not only our people here, but our people back home. I want the focus of the committee to be in line with the preservation of our culture and our values, but not only in the preservation, but in upholding the legacy so that we hand it forward to our children, to our younger generation. Younger generation, I hope you are proud of your heritage, of your background, of where you are coming from. Even if you have been born in Liverpool or in the UK, you are an Ogbomoso through and through. In your blood, you are an Ogbomoso. I hope you are proud and you continue to be proud of your heritage. The other thing I want us to, that is very important, is about promoting development and collaboration in our land. And I'll be talking a lot more about that. Thank God for the futuristic leader that we have in our Kabiyesi. There are a lot of things that we can do and we can do differently in our homeland. Our role in building a better Ogbomoso. Today, as a professor in health inequalities, I see what disparities can cause when it comes to access to health. We all know in public health that when there are issues with social determinants, social determinants are not necessarily within health. There are things around education, there are things around housing, there are things around poverty. Not necessarily within health, but they contribute to the life expectancy, to the well-being of people. So I want us to continue or to start, if we have not started, to build, to ensure that we help our communities back home, that we empower our communities back home. The other thing I want us to do is to ensure that we continue to have that vision. Someone was saying, "Oh, Ogbomoso will become Liverpool." Maybe even greater than Liverpool. It is within our capacity. Let us dream big. Let us have goals and let us work towards that the goal. We have the leadership capacity now to be able to do that and to do that effectively. Because of my background in health, I want to talk a bit about health and development. We cannot achieve anything if we are not healthy. So it will be very important to us as a group, as the Liverpool Parapọ̀, that we ensure that we continue to build the health system within Ogbomoso land. I'm trying to like run through because I was told that because of the time, because people are going to work. The importance of education. Let us continue to support our schools. Let us continue to support our students to be able to remain in education. Let us continue to work either as an individual and also as a collective. Let me give an example of working as an individual. Last year, I set up a foundation called the Comfort Ogunbola Adeyemi Foundation, which is a non-profit organization incorporated in Nigeria, based in Ogbomoso. And the mission is to continue to empower girls and women with education and training and work for economic empowerment. The foundation was named in honor of my mom, and we actually launched it when she clocked 82 last year. She is a remarkable woman because she trained her girl children the same way she trained her boys. We all had the opportunity to do the same type of education as our brothers. The foundation has four programs. We have the secondary education scholarship, we have the health education scholarship, which is university scholarship. But then, at the meantime, we focus on health, providing scholarship to people that are studying medicine, nursing, and midwifery, not only within the university, but in colleges of nursing and midwifery. We have the digital and vocational training scholarship, which focuses on people that are girls that are out of school, to support them to return back to education or to train in whatever vocation they like. And we have the women economic empowerment. There are some pictures on the screen. Since last year, we have been able to support 52 women and girls in Ogbomoso. These women and girls are from three LGAs in Ogbomoso: Ogbomoso South, Ogbomoso North, and Ogoluwa local government.
In December, by mid-December, we will be doing the award ceremony for Orire local government. And in January, we're going to return to Ogbomoso for the award for the Women Economic Empowerment. And we're going to work in the remaining two local government areas. So I'm talking about an individual initiative. But thank you, Asiwaju. No, not Asiwaju Bola Ahmed Tinubu. He's not here. Asiwaju Oluyera, that gave a brief history of the School of Nursing Ogbomoso. This is an example of the collective effort. The community came together to build the then School of Nursing Ogbomoso, now College of Nursing Science, Bowen University Teaching Hospital. We were told of the history of how that college came into being. They were going from house to house, they were going from church to church to collect money. And our Parapọ̀ sent money, vehicles, and other things needed to establish the school. I stand before you today to report that I was a product of that school. I trained at the School of Nursing Ogbomoso, 1989 to 1992. I am a beneficiary of a community initiative. I'm sure when our fathers were contributing money, when our mothers were contributing money, maybe they didn't know that they would be able to fund someone like me. If it's not that it's a community initiative, maybe I won't have the opportunity. If it's a state initiative, the quota system may not allow me to be able to have access to that education. I stand before you today to say that I don't know if you are aware there are 23,000 professors in the UK. 230 of them are women professors. Out of the 230 women professors, there are 66 black women professors. Black women from Africa and Caribbean. I stand before you that as a product of a community initiative, I am a black woman professor in the United Kingdom. That is the power of a community initiative. As it was then, so it is now. As a town, as a kingdom, the vision now is for us to have the Ogbomoso University. I don't know if you are aware, we are having our own university. If you're not familiar with Ogbomoso, you may be thinking, why do we need another university? We have LAUTECH, and also we have the Federal Polytechnic Ayede, which is new. Those are not our universities. LAUTECH is owned by the state government of Oyo and Osun. Ayede is owned by the federal government. Despite the fact that these two institutions are sited in our community, our children will not have better access to education. It's quota system. But in Ogbomoso, as a student of Ogbomoso, in my class, I think there were only two people that were not from Ogbomoso. We were 30 in the class, and 28 of us are from Ogbomoso. So we need a university that will be able to cater to the needs of our children. And that is why we need our own university. We thank God for the leadership of our father, who is driving this, and for the support that we have received from the academics, the Ogbomoso academics worldwide, and the leadership of our emeritus professor, Professor Timothy Olagbemiro, who is the chair of Ogbomoso Academics. I want to tell you that by the grace of God, there is the Ogbomoso Academics in the US. We now have the UK Ogbomoso Academics. There are four of us, and our names are displayed on the screen. If you know of an Ogbomoso indigene who lectures in any of the universities in the UK, please ask them to come and join us, because we need to put all our hands on deck to ensure that we establish our own university. It is very, very important. It is very important to our future. By the grace of God, because of the community effort, see where I am today. You don't know the child of whom you are helping. So it's not about you being an academic or being a professional. It's about everyone. Our mothers were selling iru in Oja Kandie, in Oja Romole. They contributed to the College of Nursing Science that we have now today. But you can contribute too. And I want our children here present to please contribute as well, because you are sowing into the future of our land.
There are some monies on the screen. We have a site now at the Pine Valley School. And by the grace of God, we are going to kickstart next year by the special grace of God. So these are monies displayed on the screen. I was looking at the money and I was thinking, this money appears big, but if you change it to our currency here, it's not big o. I can mention my fathers here that can drop 45, 22,000. That's what 45 million is, right? 22,000. And if you have friends, there's one there, the NUC verification, which is 32 million. That's give or take 15,000 pounds. So I'm sure maybe three of us can put 5,000 on the floor. But you don't have to put something big if you cannot afford it. The little that you have will go a long way. It's about our collective future. So I'm rounding up now, and I want to call us to action. That is very, very important that we strengthen our community, that we look at our heritage and we use that to build our collective future. I want each one of us to be involved. Be involved, no matter how little you can contribute, no matter how little your time is. Support the Parapọ̀ of Liverpool. Support the UK Parapọ̀. Make sure that you are part of the people making development in our homeland. Share your talents, share your resources. We know a lot of things going on in the UK. Our children, our younger ones need mentors. They need people they can identify with. They need role models. Let us step up and help our children here. Let us help our community here and then help our community back home. I want us to uphold the legacy. And I'm very, very happy when I saw the invitation and I saw Shina Oyewale's name there as one of the RSVP. We need to think about our future. Please, our young ones, be proud of your heritage. Be very, very, we are in a world where people are being asked to blend in. Please don't mind to be different. Don't mind to stand out. Because remember, your heritage is about bravery. Your heritage is about intentionality. Your heritage is about giving your all. So remember your heritage and ensure that you stand up and you stand tall. With that, I want to thank you very much, and I want to say that may the blessings of Ogbomoso continue to guide and strengthen us. Thank you so much, sir.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.